Súnmọ́ mi. Ẹ̀fọ́ nílé ọmọ Jíbọ̀dù. London connection, America connection, gbogbo ara mo fi kí ẹ. Adébáyọ̀ kan ló ń lọ́lọ́lọ́. Olówó lórí ìyá fẹsọ̀ máyáyé. Orí ọlá lórí ẹ̀kọ́ fẹsọ̀ máyáyé. Oṣó ló ṣọwọ́ yẹn, ìbàjẹ́ ló ṣọwọ́ yẹn. Orí bàbá tí wọ́n lè gbà ó. Láyé tí wọ́n kò rí bàbá sí fún. Ọmọ balógun dèdè náà, ọmọ balógun dèdè, ọmọ balógun dèdè. Ọmọ balógun kẹrẹ̀kú. Balógun, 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 tó sọ fún ọdún lọ ọ̀pá. Ọmọ balógun, ẹ̀fọn ní ọmọ balógun, ẹni ní ọmọ balógun, ìdájí ìyàwó ẹsẹ̀ kìí sàkójọ, ẹni bá jáde ẹ̀kọ́, ọmọ bàbá gbà wo, agbóta ni àtàgbé, ìtàwọn òkúta ni àtàtà, tó yí bàtà ni àrórò, lẹ́nu bá ń bà ní ẹ̀rú, ẹ̀rù ọmọ balógun ká, ọmọ balógun dòdò, ọmọ balógun dòdò. Ọmọ balógun dòdò, ọmọ balógun dòdò bá wa. Olúbẹ̀ ní ló ṣe lọ́dọ̀ yìí. Olúbẹ̀ ní ló ṣe lọ́dọ̀ yìí. Àpàgbà òsílẹ̀ ilé dàrú balẹ̀ lójú. Ọlọ́run má jẹ́ orogún àgbẹ̀ ọba. Ọlọ́run má jẹ́ orogún àgbẹ̀ ọba. Ọ̀rọ̀ tó máa wà tó mẹ́sẹ̀. Ọ̀yá ọ̀yá bèbí èmi láyé. Èmi láyé. Ọmọ màmá ṣe Aláàjì mi bí bẹ́ẹ̀. Ẹsìn náà mi ní kẹjí olóòrè ní ọgbẹ́ ìgbà tí bàbá dáadáa. Ẹgbẹ́ ìgbà ní ìṣúná àtàlà. Ọ̀tọ̀tọ̀lá àròwòrè ló fi sọ̀rọ̀sọ̀rọ̀ dárúkọ. Ìkálẹ̀ ẹ̀yìn ibẹ̀, Aláàjì sọ̀rọ̀ ọmọ rẹ̀. Pálípálí lówó èmi, pálípálí lówó èmi. Aláàjì Adébáyọ̀, ọlọ́láyé ló ń pè ìjọba olóore. Àwọn kàjí lẹ́yìn wà bẹ̀ ló ṣe. Àwọn kàjí Adébáyọ̀. Congratulations. Aláàjì Gàjí ẹkú oríire. Ìsíákà Mágàjì. Èyí bàbá wa sì wù lè ṣe congratulations Gàjí. Èyí bàbá jí wọ́n pè Adébáyọ̀. Ọlọ́láyé ni wọ́n pè lè ṣe. Congratulations Gàjí. Congratulations bàbá o. London connection o. Gàjí. Màá celebrate bàbá Gàjí of London. Gbogbo ẹgbẹ́ wa, gbogbo ọ̀rẹ́ wa, ẹ jẹ́ ká dúpẹ́. Olúwa ló bá wa ṣe, kì í ṣe mímọ̀ ṣe Gàjí of London mi bàbá olóríire. Congratulations Gàjí, Gàjí of London, ó gbà ẹgbẹ́. Màmá làwọn àṣẹ kájọ́. Ọlọ́lẹ́ bẹ̀bí, ọlọ́láyé ni wọ́n kò fi ṣe. Ọ̀ṣẹ́. Mama Lamash, Pẹ̀sẹ̀lóye.
Ìwà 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 ìwà. Ó ra mọ́tò ìtàlẹ̀ ìwé mọ́tò nílá. Canada connection, London connection. Àwọn náà lọ ṣàgbọ́gbọ́ ọ́fíìsì àsọlọ́láyé ní oko ìmọ̀mọ́ olóríire. Àwọn tàjà connection wọ́n wá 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 wá. Àwọn tàjà connection wọ́n wá wá. Wọ́n náà wọ́n lákàṣẹ́ra kọrin kọrin. Ó dáná kí tó máa lọ ẹjọ́ lákàṣẹ́ra fẹ́rẹ́ débi. Ẹ bá mi jíjó fẹ́ iná kò dáadáa. Èmi ò bàbá bàbá tó ti dé. Ọmọge yẹ díẹ̀ sẹ́yìn dáadáa. Ìnàkọ́nàpẹ́ gbèrè mi, gbèrè mi. Ikú ló pa wá. Àbí o, àbí aṣọ. Àrùn oníṣe wá.